Ara ń bẹ tí mo fẹ́ dá. Káráyé má pa kádàrá ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ, ó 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 ń bẹ.
Ahẹ́n, a tún ti dé o. Bí a ṣe ń dé, a ti dé sórí ètò yín, ètò wa, ètò kan gbáǹkọ́gbì tá a mọ̀ sí Ẹ̀yin Ló ń Di Àkùkọ. Kí ni mo wí o?
Ẹ̀yin ló ń di àkùkọ.
Yóò dára fún ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ẹ̀hẹ́n, bọ́mọdé ò bá kú, àgbà ló ń dà. Bọ́mọdé ò bá kú,
àgbà ló ń dà.
Ìdí nìyí tá a fi kó yín jọ, ìdí nìyí tá a fi gbé ètò yìí kalẹ̀. Ẹ̀yin tí ẹ wà nínú àgbàlá wa ń bí, nínú àgbàlá ọgbọ́n, ìmọ̀ àtòye, a kí yín wípé ẹ kú dédé àkókò yìí, a kí yín wípé ẹ kú oríire. Àti àwọn ẹlẹgbẹ́ wa níbikíbi yòówù tó ní kálukú bá wà tí ẹ ti ń gbádùn ètò yìí, Ẹ̀yin Ló ń Di Àkùkọ, a kí yín o, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bí ẹ ṣe ń bá wa pàdé lórí ètò yìí báyìí, a kí yín púpọ̀.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ẹ̀yin ló dàkúkọ, nítorí pé tọmọdé ò bá kú, àgbà ló máa dà. Ìdí nìyí tá a fi gbé ètò yìí kalẹ̀. A sì mú àwọn ògbóǹtarìgì, àwọn akọni, àwọn tí wọ́n ti sa ipá wọn, tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láwùjọ wa nílẹ̀ káàárọ̀ òjíire bí, nítorí pé àwọn la lè wo àwòkọ́ṣe wọn táwa náà máa fi ṣe dáadáa, tá a máa fi ṣe rere, tá a máa fi di akọni, tá a máa fi di akíkanjú. Ìdí nìyí tá a tún fi tún mú akọni míì lórí ètò yìí lénìí. Bàbá wa ọ̀jọ̀gbọ́n àgbà Akínwándé Olúwọlé Ṣóyínká, kí ni mo wí o? Ẹ ṣeun, ẹ káre. Ọ̀jọ̀gbọ́n àgbà Akínwándé Olúwọlé Ṣóyínká. Láti kékeré ni wọ́n ti fẹ́ràn ìwé kíkà. Láti kékeré, láti pínísí wọn ni wọ́n ti fẹ́ràn ìwé kíkà, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa. Wọ́n kàwé yìí títí torí pé ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni wọ́n. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni wọ́n. Kí ni mo wí o?
Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni wọ́n.
Wọ́n sì bí wọn ní ọdún 1934.
Wọ́n sì bí wọn ní ọdún 1934.
Láti pínísí yẹn ni wọ́n ti ń kàwé, wọ́n ti tẹra mọ́ iṣẹ́ wọn, ni wọ́n ti tẹpá mọ́ṣẹ́, wọn ò kì í ṣọ̀lẹ. Wọ́n ṣe ojúṣe wọn débi tó lápẹẹrẹ. Wọ́n kàwé títí ní orílẹ̀-èdè wa Nàìjíríà níbí. Wọ́n lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì nílùú òyìnbó, wọ́n lọ kàwé ní Leeds University. Wọ́n lọ kàwé níbo? Leeds University nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ìgbà tí wọ́n kàwé tán, wọ́n wá padà wálé. Nígbà tí wọ́n dé, wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn olùkọ́ni nílé ìwé gíga fásitì. Wọ́n dẹ̀ jẹ́ olùkọ́ni àgbà nílé ìwé gíga fásitì tìlú Ìbàdàn. Ìgbà tí wọ́n kúrò níbẹ̀, wọ́n tún lọ ṣiṣẹ́ olùkọ́ni nílé ìwé gíga yunifásitì ti ìlú Ilé-Ifẹ̀, èyí tá a mọ̀ sí Yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lóde òní. Bàbá wa wọ́n jẹ́ ògbóǹtarìgì òǹkọ̀wé, nítorí pé lọ́dún 1986 ni wọ́n fi oyè ẹni tó dángájíá jùlọ, ẹni tó mọ ìwé kọ jùlọ ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà ni wọ́n fi dá wọn lọ́lá ní ọdún 1986. Àwọn ìwé wo ni wọ́n sì máa ń kọ? Àwọn ìwé orí eré orí ìtàgé. Kí ni mo wí o?
Àwọn ìwé eré orí ìtàgé.
Àwọn ìwé orí ìtàgé.
Àwọn ìwé eré orí ìtàgé.
Àwọn ìwé eré orí ìtàgé.
Ẹ yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Oríṣiríṣi ìwé ni wọ́n ti kọ nípa eré orí ìtàgé. Àwọn ni wọ́n kọ ìwé Kogi Harvest. Kí ni mo wí?
Kogi Harvest.
Àwọn ni wọ́n kọ ìwé eré orí ìtàgé The Lion and the Jewel. Àwọn jẹ́ ẹnìkan tó gbọ́n púpọ̀ púpọ̀, tó lóye. Wọ́n jẹ́ ẹnìkan tó gbọ́n, tó lóye, tó mọ̀wé, tó farabalẹ̀. Kódà tí wọ́n bá ń sọ òyìnbó lẹ́nu, bí ẹni ká pé ọmọ bíbí ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n, ni wọ́n ṣe máa ń sọ òyìnbó. Wọ́n mọ̀wé gan o, wọ́n sì tẹpá mọ́ṣẹ́ wọn, wọ́n sì fojú sí iṣẹ́ wọn. Wọn ò kì í ṣọ̀lẹ, wọn ò kì í ṣèmẹ́lẹ́. Wọ́n ní bàbá débi iṣẹ́, ṣíṣe la máa ń ṣe. Bàbá wa, wọ́n jẹ́ ẹnìkan tó lè kàwé láti àárọ̀ ṣúlẹ̀, látàlẹ́ mọ́júmọ́. Gbogbo ìgbà ìwé ni wọ́n máa ń kà, wọ́n sì ní òye púpọ̀ púpọ̀. Tí wọ́n bá sì ń sọ èdè abínibí Yorùbá wa, bí ẹni foyin mú kọ́ ni. Tí wọ́n bá ń sọ èdè abínibí Yorùbá, bí ẹni foyin mú kọ́ ni. Nítorí náà, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa. Ẹnìkan tó wá mọ àṣà àti ìṣe ni wọ́n jẹ́, wọ́n sì ń bọ̀wọ̀ fágbà, wọ́n sì ń ṣe déédéé nípa ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe àwa ọmọ kóòtù òjíire bí. Wọ́n wà lára àwọn tó tan ọ̀làjú àwa Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, débi tí wọ́n fi mọ̀ wípé akọni ènìyàn la jẹ́, akíkanjú ènìyàn la jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire bí, wípé nípa ti ìwé kíkà o, a ò lè sọ wípé kí ni Yorùbá fẹ́ ṣe, a ò lè kó iyán Yorùbá kéré. Kí ni mo wí? A ò lè kó iyán Yorùbá kéré.
A lè kó iyán Yorùbá kéré.
Nípa ìwé kíkà.
Nípa ìwé kíkà.
Nípa ìwé kíkọ.
Nípa ìwé kíkọ.
Akíkanjú ni wọ́n jẹ́, aṣíwájú ni wọ́n jẹ́, àgbà ọ̀jẹ̀ ni wọ́n jẹ́. Wọ́n kọ ìwé títí tí àwọn òyìnbó gan wọ́n fi gbédìí fún wọn, tí wọ́n fi kan sára sí wọn, tí wọ́n fi gbé òṣùbà òkàrè láyé fún wọn.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Iṣẹ́ ní oògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, tí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní í pẹ́ lọ́wọ́ ẹni.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Gẹ́gẹ́ bí mo ṣe máa wá fi ń yé yín látìgbàdégbà, ọ̀làjú àwa Yorùbá kì í ṣe kékeré o. Nítorí náà, ó yẹ kí a máa tẹ̀síwájú nípa ìgbélárugẹ àwọn àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjíire bí, kí a mú ohun gbogbo lọ́kùnkúndùn, ohun gbogbo tá a bá ń ṣe ká tẹra mọ́. Olúwa yóò mú yín dé ibi gíga o. Olúwa yóò mú yín dé ibi gíga o. Ẹ ó ṣe rere láyé o. Ẹ di ọ̀gá àgbà o. Ẹ di ọ̀jọ̀gbọ́n. Ẹ di ọ̀mọ̀wé. Ẹ di ọ̀jọ̀gbọ́n. Ẹ ó rí bá ti ṣe. Ẹ rọ́nà gbégbà. Lẹ́nu ìwé tẹ̀ ń kà, orí yín á kànkè o. Ẹ dàgbà, ẹ tàgbà dáa, ẹ sì gbélé ayé ṣe ohun rere.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
A máa fi àkókò yìí ké pe màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá láti wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ọ̀ya, ẹ pàtẹ́wọ́ dáadáa fún wọn.
Tó, ẹ ṣeun ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa, ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí o. Ta ló lè sọ fún wa orúkọ bàbá wa tí àwọn bàbá wa bá wa sọ̀rọ̀ lórí rẹ̀? Kí ni orúkọ bàbá náà?
Ah, òun kọ́ o.
Rárá
Ẹni tí mo bá yín sọ̀rọ̀ tán nípa ẹ̀ nísìnyí, ọ̀jọ̀gbọ́n ni wọ́n jẹ́.
Ta ló lè sọ orúkọ wọn fún wa?
Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká.
Akínwándé Olúwọlé Ṣóyínká. Kí lorúkọ wọn o?
Ọ̀jọ̀gbọ́n Akínwándé Ṣóyínká.
Ọ̀jọ̀gbọ́n Akínwándé Olúwọlé Ṣóyínká. Jókòó. Ta ló tún lè sọ fún wa iṣẹ́ tí bàbá wa ń ṣe? Irú ìwé wo ni wọ́n fẹ́ràn láti máa kọ? Wọ́n ń kọ ìwé orí ìtàgé. Ẹ pàtẹ́wọ́ fún un.
Eré orí ìtàgé.
Ìwé eré orí ìtàgé. Nínú àwọn ìwé tí bàbá wa kọ, ta ló lè sọ ọ̀kan gbòógì nínú àwọn ìwé náà fún wa ní èdè Gẹ̀ẹ́sì? Orúkọ ìwé náà? The Lion and the Jewel. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun.
Mo kí ẹ̀yin ọmọdé wọ̀nyí, àwọn bàbá àti màmá yín, wọn ó jèrè yín o. Àwọn ni wọ́n ṣẹ́gun sí, wọ́n tẹ́sẹ̀ lẹ̀ tí wọ́n jẹ̀gbọ́n. Ẹ ó dàgbà o. Orí yín á kànkẹ́ o. Ẹ ó rí bá ti ṣe o. Ẹ rọ́nà gbé gbà. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa lórí ètò yìí. Títí dìgbà míì tá a tún máa mú akọni míì, ènìyàn pàtàkì míì láwùjọ ilẹ̀ wa Yorùbá wá sí etí ìgbọ́ yín. Mo kí yín pé ká fi re pàdé o láyọ̀.
Ara ń bẹ,